Ilé-ẹjọ́ gíga ìlú ìpínlẹ̀ Ondo tó fìkàlẹ̀ sí ìlú Àkúrẹ́ ó ti ju kábíyèsí Aláyétòrò tìlú Ayétòrò níjọba ìbílẹ̀ Ìlàjẹ ní ìpínlẹ̀ Ondo, ìyẹn Ọba Olúwàǹbẹ̀ Ọ̀jágbómi, ó ti ju kábíyèsí sẹ́wọ̀n ọdún 2 pẹ̀lú iṣẹ́ àṣekára ọ̀ pẹ̀lú àwọn bíi márùn-ún míì lórí ẹ̀sùn ìdàlúrú àti ẹ̀sùn jàgídíjàgan tí wọ́n fi kan orí adé. Ẹ rántí wípé awuyewuye àti ìjà wàhálà fàákájà ó wà lórí ipò Aláyétòrò ìlú Ayétòrò níjọba ìbílẹ̀ Ìlàjẹ, pẹ̀lú bí wọ́n ṣe ní Ọba Olúwàǹbẹ̀ Ọ̀jágbómi kì í ṣe ojúlówó ọba àti pé kì í ṣe òun ní ọba tí wọ́n yàn fún ìlú náà. Ṣá o, ní ọjọ́ Ajé, ìyẹn ọjọ́ Monday tí í ṣe ọjọ́ 18 oṣù kejìlá tá a wà yìí, ìní wọ́n máa fojú kábíyèsí àtàwọn márùn-ún míì, ìyẹn Victor Akínlúwà, Isaac Kúyẹ̀lórími, Lawrence Limamu, George Ẹ̀yẹ́kọ́lé àti Ṣẹ́gun Òkèńlá, iná máa fojú wọn balẹ̀ ẹjọ́ lórí ẹ̀sùn pé wọ́n jọ gbìmọ̀ pọ̀, wọ́n jọ ń da ìlú rú. Kódà wọ́n ní láti bí ọdún díẹ̀ sẹ́yìn ìní kábíyèsí àtàwọn tá a dárúkọ yìí ìní wọ́n ti lọ ń kọlu àwọn kan tí wọ́n bà dúkìá wọn jẹ́, tí wọ́n sì tún ṣe wọ́n léṣe. Nígbà tó ń gbé ìdájọ́ ẹ̀ kalẹ̀, onídàájọ́ David Kọ́láwọlé ó ju kábíyèsí pẹ̀lú orí adé ẹ̀, ó jù sẹ́wọ̀n ọdún 2 o àtàwọn afurasí márùn-ún yòókù ẹ̀ pẹ̀lú iṣẹ́ àṣekára. Ṣùgbọ́n o, ó ti padà fún kábíyèsí àtàwọn tó kù ní ọ̀nà míì wípé kí wọ́n san owó ìtanràn, ìyẹn owó tó lé ní 300,000 náírà, 300,000, láti fi tán ọ̀ràn wọn, tàbí kí wọ́n lọ lò sáà ní ọgbà ẹ̀wọ̀n fọdún 2 pẹ̀lú iṣẹ́ àṣekára.